Page at Dr. Zabby's Talk Show.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó láyé tó lọ́run, ọba tó lohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, tó tún mú wa rí ọjọ́ títí òní. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò ìpè àkóbójú ọjọ́ ṣe rí àkójọ mẹ́ta ọ̀dẹ̀ ọ̀dàbí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èmi á máa rí yín, ẹ̀yin náà á máa rí mi ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bí ò bá tiẹ̀ rí yín face to face, but à ń ríra wa nínú ẹ̀mí. Ètò wa, ètò yín, kò ń ṣe ti tèmi nìkan. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ kàbìtì, ojú kàbìtì àti ẹnu kàbìtì, gbogbo ẹ̀ kàbìtì kàbìtì. Ohun tójú mi rí máa sọ ọ́, kàbìtì kàbìtì lọ̀rọ̀ aráyé. Ṣé mo gbà á? Ó ga ọ́, àfi kọ́lọ́run kó ṣàánú fún wa. Ọlọ́run lọ́ba tó máa ń mú èèyàn rìnrìn àjò tó jẹ́ wípé ó máa gúnlẹ̀ sébùté ayọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ìrìn àjò wa yìí kò ní gúnlẹ̀ sébùté òfò ní agbára lọ́wọ́ Ọlọ́run. Rome is not built in a day, gẹ́gẹ́ bí gbogbo wa bá ṣe mọ̀. Ẹ̀dá ń gbìyànjú ni, ẹ̀dá à ń gbìyànjú ni, kọ́lọ́run wá dé ìgbìyànjú wa ládé. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Ọ̀rọ̀ náà jọ ó lọ, ẹ máa rí bí máa ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀. Ńṣe ló ṣe roundabout báyìí, ó yípo, ó yípo, ó mú eléyìí, ó mú tọ̀hún. Gbẹ̀mí máa ń like láti fi nǹkan tó bá jọra wọn wé nǹkan tó bá tún jọ nǹkan kan. Ibẹ̀ ni máa fẹ́ ká gbà wọlé. Lórí ọ̀rọ̀ Dúpẹ́, Madam Dúpẹ́ Onítìrí, tó bá jẹ́ senior sister wa ńkọ́, kí la fẹ́ ṣe? Madam Dúpẹ́ Onítìrí, ìyàwó ilé Tabíọ́lá. Pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation tá a wà nínú ẹ̀ yìí àti ọ̀rọ̀ Mohbad, kí Ọlọ́run kó fún ní rest, not rest in peace for now. Ẹ máa ní kí ló fà á? Torí wípé tí a bá fún ní last honour, last respect ẹ̀, tó bá ti ṣe revenge fún gbogbo ibi tí ọ̀rọ̀ yẹn tó há sí, a ṣẹ̀ṣẹ̀ máa ní rest in peace. Ṣé ti rí ibi tí mò ń lọ sìn? Ó jọ àti ọ̀rọ̀ yẹn tó wá jọ̀rọ̀ bí ọ̀rọ̀ Naira Marley pẹ̀lú ọ̀rọ̀ Madam Dúpẹ́ Onítìrí yìí ni o. Ó tún jọ mọ́ ọ̀rọ̀ ti Naira Marley. Ẹ máa ní báwo ló ṣe jọ? Ó tún wá so mọ́ ọ̀rọ̀ bàbá wa Chief Sunday Igboho àti bàbá Akíntóyè. Ṣe rí i pé mo sọ pé ọ̀rọ̀ yìí ní ó lọ báyìí, ó lọ báyìí, ó lọ báyìí, ó lọ báyìí. Ẹ máa ní kí n ṣíkà wò ó, ṣèbí wọ́n yìí máa ń sọ nìyẹn. Ẹ bá mi fi comment sílẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ló yẹ kí n sọ, kí n ṣíkà wò ó. Ìrìn àjò wa yìí, Ọlọ́run nìkan òun ló mọ. Mo máa ń sọ ní gbogbo ìgbà yín tẹ́ bá ti gbọ́ lẹ́nu mi rí. Ìgbà wo ló jẹ́? Èmi ò mọ̀. Àsìkò wo ni? Èmi ò mọ̀. But mo mọ̀ wípé kinní yìí kò ń ṣe wípé ó wà lọ́wọ́ tèmi tí mi ò mú sílẹ̀. Kò dẹ̀ ṣe pé ó wà lọ́wọ́ tẹ̀yin náà tí ẹ̀ mú sílẹ̀, because tẹ̀yin gan tó bá wà lọ́wọ́ yín, tẹ́ bá rí solution sẹ́yìn, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ni mò ń bá wí torí a jọ ń ṣèrìn àjò yìí ni. I'm pretty sure pé tó bá jẹ́ pé ó wà lọ́wọ́ ẹ̀yin náà, ẹ̀yin náà máa mú sílẹ̀ torí ẹ máa fẹ́ gboríyìn. Ẹ máa fẹ́ kí orúkọ tẹ̀yin náà wà nínú ìwé ìyè wípé ah, nígbà ayé tèmi, ah, lójú ayé mi, èmi ni mo ṣe nǹkan báyìí. Ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Ṣó ṣé yes ni tàbí no? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé kò sí lọ́wọ́ bàbá Akíntóyè. Bàbá Akíntóyè ń gbìyànjú ni. Kò sí lọ́wọ́ Chief Sunday Igboho Òòṣà, wọ́n ń gbìyànjú ni. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, kò sí lọ́wọ́ wọn. Oníkálukú ń gbìyànjú gbogbo nǹkan tí oníkálukú rí wípé òun lè ṣe tírìn àjò yẹn tó máa fi di oníkíákíá. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé báwo ló ṣe jọ̀rọ̀ mọ́rọ̀ Mohbad, báwo ló ṣe jọ̀rọ̀ Naira Marley tó tún wá so mọ́ Chief Sunday Igboho Òòṣà. Ok, ẹ jẹ́ kí n tó wọnú ọ̀rọ̀ lọ, ẹ ṣe cup of tea. Ó possible kí n gbà yín lákòókò díẹ̀, ó dẹ̀ possible kí n má gbà yín lákòókò. Mi ò máa ń fẹ́ pẹ́ púpọ̀ torí àwọn èèyàn wa tán wà ní Nàìjíríà láti lè struggle láti lè ra data.
Wọ́n dẹ̀ máa ń ní interest láti wo kí or láti gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Òun ni mi ò máa ń ṣe fẹ́ fa oní 2 hours, oní nǹkan kan bẹ́yẹn, but màá sáré ṣe ní pápápá. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ wo fídíò yìí náà kó tó di wípé màá wọnú ọ̀rọ̀ lọ.
That black people in America struggled for 87 years to regain the right to vote. I'm here to tell you that black people in America struggled for 87 years to regain the right to vote. Black people in South Africa struggled for 82 years to regain the right to govern themselves in their own country. That is the reality of change. Change is not a sprint. It is not even a marathon. It is a cross-country run. Change does not happen in 4 years. It does not happen in 8 years. Change can take 80 years.
Ṣe gbọ́ nǹkan tí Mr yìí, ṣe gbọ́ nǹkan tán sọ? Gbogbo ọkàn wa, gbogbo ìgbọ́kàn wa sókè, gbogbo ìlàkàkà kókó jọ̀ǹjọ̀ǹ wa lórí ìrìn àjò, ṣe gbọ́ nǹkan tán sọ? Ṣe gbọ́ nǹkan tó sọ wípé àwọn kan lò 80 years, but ṣé wọn bẹ̀rẹ̀ kan tó lò ní? Mo béèrè ní question ni. Ṣé wọn bẹ̀rẹ̀ kan tó ka 80 years fún wọn? Ṣáwọn kan ò lo 23 years? Ṣé wọn bẹ̀rẹ̀ kan tó ka 23 years yẹn fún wọn? Ṣé nínú gbogbo nǹkan tá à ń gbọ́ ẹ̀, ṣá gbọ́ èèyàn kankan tó sọ wípé ó kàn jókòó sínú ilé tán gbé wá bá nínú ilé ni? No. Ìgbìyànjú yẹn òun làwa ń ṣe, ìgbìyànjú yẹn òun là á dákẹ́ lórí ẹ̀, so that kọ́lọ́run lè dé gbìyànjú wa, kó lè dé ládé. Mi ò tí ì wọnú ọ̀rọ̀ àṣìmẹ́yẹ bọ̀ lápò ni o. Now.
But what does it take to sustain the passion for change, the energy for change? What does it take to sustain that struggle for 80 years? This is what it takes. These words: "I love my country and"
Ṣe gbọ́? I no go lie, I love, kò sẹ́ni tó máa sọ wípé òun ò love láti jẹ́ pé ká gba ilẹ̀ Yorùbá. Àwọn examples òun la ti rí yẹn, but kí ni Onítìrí, kí ló fi wọlé sí wa lára? Báwo lOnítìrí, báwo ló ṣe wọlé sí wa lára? Gbogbo wa la mọ̀, but màá fún yín ní àpẹẹrẹ àti ibi tá a dé ńsìn lórí ọ̀rọ̀ UN, kó tó di pé mo máa wá mú yín lọ lórí ti ọ̀rọ̀ Mohbad mọ́ Onítìrí àti Naira Marley àti Chief Sunday Igboho àti Bàbá Akíntóyè. Gẹ́gẹ́ bí mo ní, mi ò ní gbà wá lákòókò, but mo kàn fẹ́ jẹ́ ká kọ́kọ́ ní eléyìí lọ́kàn ní wípé ẹ má jẹ́ ká rò wípé ìgbìyànjú wa ó waste. No. Are you with me? Ṣé mò ń communicate? Ẹ má jẹ́ ká rò ó, ẹ má jẹ́ ká rí wípé ìgbìyànjú wa ó waste. Ẹ má jẹ́ ká fojú rí gẹ́gẹ́ bí wípé ó ti tán. Ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí ìgbà tá à ní ìrètí mọ́. Ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí wípé, ah, báwo ló ṣe wá rí báyìí? Gẹ́gẹ́ bí a ṣe rí tí ó ṣẹlẹ̀ sí àwọn kọ̀ọ̀kan ní àgbáyé tá a dẹ̀ tí ì rí nínú history wípé okay o, èèyàn kan sùn o, ó kàn jí o, ó dẹ̀ bá rẹ̀ ní UK without passport, without ticket, without pé kò wọ kínní. Ó lè ṣẹlẹ̀ rí ní àwọn ayé ìgbà kan, bóyá ń gbé, bóyá ń lo àfẹ́ẹ̀rí or ṣàfẹ́ ẹ, bóyá kánà kò gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, but kò ń ṣe láyé tá a wà yìí. Tó bá tiẹ̀ máa wà, àwọn ibi tó máa wà máa jìnnà. Mi ò ní kò sí o, but ó máa bóyá bíi 1%, ká tiẹ̀ sọ bẹ́ẹ̀ pé bóyá bíi 1%, but mi ò wá rò pé bóyá téèyàn bá fẹ́ wá sílùú òyìnbó ni. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ wípé brother mi àti sister mi, ìyá mi àti bàbá mi, Ẹ má jẹ́ ká ba ọkàn jẹ́, ẹ má jẹ́ ká rò wípé, ah, owó ti waste, wàhálà gbogbo ẹ̀, ó ti gbogbo ẹ̀. No, Yorùbá Nation ó wá stay ni, but ìgbà wo ló máa jẹ́? Àmọ́ àkókò wo ni? Àmọ́ bọ́dà mi àti sister mi, gẹ́gẹ́ bí mo ṣe ní mi ò ní gbà wá ní àkókò. Wọ́n ní UN, wọ́n lọ sí UN. Àwọn Dúpẹ́ Onítìrí, Madam Dúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n dẹ̀ rán aṣojú lọ tèmi náà lè jẹ́rìí sí i, tí mo dẹ̀ lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé, ah, wọ́n ṣe gudugudu méje ohun yàyà mẹ́fà. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé wọ́n pe bàbá wa, because àwọn èèyàn lè má tí ẹ, àwọn ẹlòmíín ti máa gbọ́rọ̀ yìí, àwọn ẹlòmíín lè má tí gbọ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé nǹkan tí mo rí ẹ̀yin ò rí, nǹkan tẹ̀yin rí èmi ò rí, nǹkan tí mo mọ̀ ẹ̀ mọ̀, nǹkan tẹ̀yin náà mọ̀ èmi náà ò mọ̀ ẹ́. Òun ni ọ̀rọ̀ yìí. Ìgbà téèyàn bá ti jí, òun lèèyàn máa kíyàn wípé ẹ káàárọ̀. Ìgbà tí èmi ráyè láti dá sí ọ̀rọ̀ yìí, òun lèmi dá sí gẹ́gẹ́ bẹ́mi ṣe ní ìwọ̀nba kékeré ọpẹ ọgbọ́n tèmi láti lè gbé kalẹ̀, kò yé yín, àti àwọn nǹkan tí mo lè fi gbáǹdì, tí mo lè fi support ẹ̀. Now, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà, àwọn náà lọ sí UN, wọ́n pè wọ́n jáde, bẹ́ẹ̀ náà lọ pé ẹni tí Onítìrí rán lọ. Ẹ ṣe cup of tea yín kẹ́ gbé síwájú. Now, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ lọ fún ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà. Pápápá ni máa ṣe. Ẹ ṣe gan ni.
Of Nigeria, and I invite him to take the floor.
Mr. President, Head of State and Government, Secretary General, distinguished delegates, ladies and gentlemen, on behalf of the people
Ó jẹ́ kí n gbé padà. Ó dàbí pé ààrí tí bàbá fi bọ́ síbẹ̀.
Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria, and I invite him to take the floor.
Mr. President, Head of State and Government, Secretary General, distinguished delegates, ladies and gentlemen, on behalf of the people of Nigeria, I congratulate you on your well-deserved election as the President of this session of the United Nations General Assembly. We commend your predecessor, His Excellency Csaba Kőrösi, for his able stewardship of the Assembly also. We also commend His Excellency Antonio Guterres, Secretary General of the United Nations, for his work seeking to forge solutions to humanity's common challenges. This is my first address before the General Assembly. Permit me to say a few words on behalf of Nigeria, my country, on behalf of Africa, my continent, regarding this year's theme. Many proclamations have been made, yet our troubles remain close at hand. Failures in good governance have hindered Africa, but broken promises, unfair treatment, and outright exploitation from abroad have also exerted a heavy toll on our ability to progress. Given this long history, if this year's theme is to mean anything at all, it must mean something special and particular to Africa. In the aftermath of the Second World War, nations gathered in attempt to rebuild their war-torn societies. A few global system was born. And this great body, the United Nations, was established as a symbol and protector of the aspiration and the finest ideas of humankind. Nations saw that it was in their own interest to help others exit the rubbles and wasteland Of war.
Now, a ṣáà rí ibi tí bàbá wa ọmọ olódòdẹ, ẹ rí ibi tí bàbá wa ọmọ olódòdẹ tí àwọn ti sọ̀rọ̀ tán ti pè wọ́n jáde. A dẹ̀ rí nǹkan tí a gbọ́, nǹkan tí bàbá wa tí wọ́n sọ. A gbọ́ nǹkan táwọn bàbá wa tán sọ. A dẹ̀ rí wípé àwọn èèyàn náà wọ́n announce wípé bàbá wa ń kọ́ wọ́n ń lọ, gẹ́gẹ́ bí àwọn Madam Dúpẹ́ Onítìrí, ẹ̀yàwó lẹ́tà Abíọ́lá, tí àwọn náà tán announce, tán dẹ̀ jẹ́ ká mọ bó ṣe ń lọ ńbẹ̀. Máa gbé fídíò náà jáde o. Ẹ̀yin lè má ti rí, àwọn ẹlòmíín lè ti rí. Now, láì máa gbára wa lákòókò, gẹ́gẹ́ bí mo ṣe ní mi ò ní jẹ́ kó pẹ́, gbogbo wa la ti rí ibi tí bàbá ti sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ẹ lè lọ, gbogbo wa la máa ti rí kákàkiri. Ó wà ní Arise TV, CNN, BBC, anywhere lè máa ti rí gbogbo bí bàbá wa bọ́n ṣe sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ la máa rí ẹni tí Madam Dúpẹ́ Onítìrí tán rán lọ. Bọ́n kó tó tó yẹn gan, kó tó tó yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ sáré lọ gbọ́. Mo mọ̀ pé ẹ ti gbọ́ o, bọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ sáré gbọ́ message náà. Fídíò bíi méjì ṣe ń bọ̀ tí mo fẹ́ gbé wá o. Ẹ jẹ́ ká kọ́kọ́ sáré gbọ́ message eléyìí náà.
Ló jáde ọmọ audio yẹn ló jáde. Ọmọ Yorùbá, n tí ò ṣẹlẹ̀ rí, ó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó lọ sí United Nations lánàá tí wọ́n lọ ṣe rally wípé kí ni ìròyìn ayọ̀ tí wọ́n gbọ́ láti ọ̀dọ̀ òmìnira Yorùbá 2022. Ní ó kù díẹ̀ kí àwọn United Nations kan bẹ̀rẹ̀ ìpàdé, wọ́n pe màmá Onítìrí o.
Ṣe gbọ́, ó kù díẹ̀ kán bẹ̀rẹ̀ káwọn United Nations ẹ tàbí ẹ̀gbọ́n nǹkan tó sọ dáadáa, United Nations, United Nations, ó kù díẹ̀ kán bẹ̀rẹ̀ meeting, àwọn náà pe ìyá Onítìrí, wọ́n pe ìyá Onítìrí ẹ́.
Wọ́n ní lóòótọ́ a kàn fẹ́ rọra bẹ́ẹ̀ fún wa díẹ̀ ni o, torí ní òpin ọ̀sẹ̀ yìí, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, a máa ṣe aṣọ lójú eégún fún yín. Lóòótọ́ ẹ̀ tí ì ní ìjọba yín tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n a ti recognize yín gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Yà, torí ẹ̀ lẹ ṣe ní
Ní báyìí, a fẹ́ kẹ́ ẹ wá bá wa kópa nínú ìpàdé àpérò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo láyọ̀ láti sọ fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́nu wípé láti ọjọ́ 12, ọjọ́ 13 ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, aṣojú wa wà nínú United Nations tí wọ́n jọ ń ṣe ìpàdé àpérò.
Hallelujah.
Ta ló ṣe iṣẹ́ yìí? Òmìnira Yorùbá 2022. Ẹ̀yin tẹ́ ẹ sọ wípé irọ́ ni ìyá Onítìrí gbé dání, ẹ béèrè lọ́wọ́ Ológunlẹ́lẹ́ran wípé ṣé ó rí aṣojú wa ní United Nations lánàá?
A tiẹ̀ ti confirm, wọ́n rí, yeah, wọ́n rí, yeah.
Ẹ béèrè lọ́wọ́ accountant wọn ní YSGN, àbí kí ló ń pè é, wípé ṣé ó rí aṣojú òmìnira Yorùbá Nation 2022, Yorùbá Nation 2022, òmìnira Yorùbá 2022 ní United Nations lánàá nígbà tí àwọn aṣojú wa jáde láti inú ilé lánàá?
A ti wá rí máa gbé owó jáde Yeah, máa wọ́n ti wá rí, yeah.
Ó tán bí ò tán. Torí ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn làwọn kan ṣì ń pè mí títí di ọ̀sẹ̀ tó kọjá wípé irọ́ nìyá yìí ń pa.
No, nǹkan ò parọ́.
Ó fẹ́ kó yín ṣìnà ni.
Ìyá yẹn ò parọ́.
Irọ́ ló ń pa, olè ló fẹ́ fowó yìí jà.
No, kò parọ́. No, kò parọ́.
Ẹ wá gbọ́ o.
Mo fẹ́ kẹ́ ẹ mú kinní kan kẹ́ ẹ dìmú lẹ́nu.
Yà kò parọ́.
Ǹjẹ́ ṣé a ṣe ìkéde ẹ̀ fún yín pé a fẹ́ lọ sí United Nations? No.
No.
Ṣé ẹ wá rí owó yín tẹ̀ ń dá sínú òmìnira Yorùbá 2022 làwọn èèyàn wá fi, àwọn kọ́ làwọn èèyàn wá fi wọ ọkọ̀ àti.
Now, brother mi àti sister mi, warm up, a ti ṣe warm up. Now ẹ jẹ́ ká sọ̀rọ̀ báyìí. Ṣé gbọ́ nǹkan tí ìjìnlẹ̀ tó sọ? I'm pretty sure wípé àánú ẹni tí ìjìnlẹ̀ tara ẹ̀ jáde, àánú ẹ̀ ṣe mí, àánú ìyàwó ẹ̀ ṣe mí, àánú àwọn ọmọ ẹ̀ ṣe mí. Now, kó tó di pé mo wá gbé fídíò ẹni tó lọ, bó ṣe lọ represent àwọn ọmọ Yorùbá, àánú ẹ̀ ṣe mí, tèmi ṣọlọ́run. Mi ò mọ ibi tí mo tiẹ̀ lè gbà wọlé, mi mọ ibi tí mo ti lè bẹ̀rẹ̀. Àwọn èèyàn burú o. Àwọn èèyàn ṣe kí ni? Àwọn èèyàn burú. Wọ́n máa ní tó bá rí èèyàn, tó bá rí ejò, ṣé kó kọ́kọ́ pààyàn kó tó pe ejò ni? Òwe burúkú, òwe ńlá ni, òwe ńlá. Àwọn èèyàn burú o. Ẹ jẹ́ ká wá wo fídíò eléyìí.
Present, other dignitaries present, distinguished ladies and gentlemen of the Nigerian diaspora here in the United States of America, you're welcome. Your Excellency, Mr. President, before you this evening are some of our most illustrious sons and daughters representing us well here in the United States, and they are eagerly awaiting to hear from their leader, Your Excellency, our dear President. And without further ado, I hand over the microphone to the chairman of the Nigerians in Diaspora Commission, Honorable Abike Dabiri Erewa.
Thank you very much. Your Excellency, the President of the Federal Republic of Nigeria, the Jagaban himself, Asiwaju Bola Ahmed Tinubu. Let's give a shout out to the President's amazing speech at the UN General Assembly yesterday. He spoke for Africa. He stood for Africa. And Africa indeed has a leader. Mr. President, sir, before you, as Ajiri said, we have some of the best human beings anywhere in the world, Nigerians here in America. I'm sure as you were coming in, a lot of people are quarreling with me. They couldn't get in here, but I know, they have to understand. Everybody wants to be here. Let me do a brief introduction because of time. We have in here medical doctors. The doctors in the room, can we see you? Your Excellency, sir, some of the, Dr. Badero could not get in. He's one of the biggest heart surgeons anywhere in the world. Dr. Bola Omotosho, where are you? Dr. Omotosho controls 300 housing units. He's a doctor, but he controls 300 housing units in the Bronx. This guy is something else. We have Dr. Julius Oni, where are you? Ah, Dr. Oni, orthopedic surgeon, one of the best in the world. He also runs a real estate business. This guy is very, very, should I tell them? So a whole lot of them in the room, Mr. President. We have with us Ojaga Rosala, your father. Where are you? Ojaga controls a company of $1 billion revenue. He controls 200 trucks around the United States, and his father has 4 distribution networks, FedEx Logistics. Between the two of them, they can change the world. Father and son. We have academics in the room, engineers, lecturers, and other. Chima, were you able to get it, Chima Ochea? Oh, you couldn't make it. Sorry about that. We also have with us
Ẹ ṣàròjù bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé Àbíkẹ́ Dábírí òun ló address àwọn èèyàn, tó introduce àwọn èèyàn sí bàbá, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ọmọ tó ń ṣoríire l'Amẹ́ríkà, Lẹ́yìn ìgbà tán ti ṣe ti UN tán, wọ́n tún, bàbá tún lọ parapọ̀, wọ́n tún lọ visit àwọn, wọ́n ti invite àwọn èèyàn tó jẹ́ pé bóyá wọ́n lè láwọn nǹkan kan tó tún lè jọ ṣe. Now, ẹ jẹ́ ká wá lọ sí ọ̀dọ̀ ẹni tí ẹ rán lọ lọ́dọ̀ títí yín, ẹni tí àwọn tó ń ìwà ní wọn Nàìjíríà tó ń rán lọ lélẹ̀, ẹni tí àwọn Madam Dúpẹ́ Onítìrí, ìyàwó late Abíọ́lá, because ẹ jẹ́ ká lọ síbẹ̀ now.
Good afternoon.
Ṣọ́ sáré débẹ̀ ni màá tún gbé bẹ̀rẹ̀ padà sẹ́yìn. Ẹ parí olódó, bàbá parí olódó, òun ló rán lọ sí UN. Parí olódó, ẹni tí ò bá kàwé ṣé kò kọ́gbọ́n? Àwọn kan yìí wà ní Nàìjíríà, àwọn kan yìí wà nílẹ̀ Yorùbá tó ń dẹ̀ ń rí wípé nǹkan táwa ń sọ yìí ó ń rùn bó. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti rí wípé ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ ọ̀dẹ̀. Ẹ gbọ́ gbogbo àwọn ẹjọ́ tó máa ń tò, gbogbo àwọn nǹkan tó máa ń sọ bó. Àwọn kan sì nígbàgbọ́, àwọn ọmọ ọlọ́mọ tó ń mú sí prison sìn, ó wá ní kéèyàn máa nígbàgbọ́ ní nǹkan tí ò bá tí tẹ̀yàn lọ́wọ́, torí pé ó máa tẹ̀ ẹ́ lọ́wọ́. Ìyẹn ni wípé bí wọ́n ṣe sọ pé àwọn ti declare, àwọn ti gbà á, àwọn ti reclaim, wípé kẹ́ nígbàgbọ́ ń bẹ̀, kò tí ì ṣẹlẹ̀. Dúpẹ́ fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ wo ẹni tó rán lọ sí UN. Ẹ wo Mr. Faleti tó rán lọ sí UN. Máa yí wà pẹ̀lú wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, a jọ wà ní Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Èmi àti wọn wà nínú group tó ń fi gbé ẹjọ́, tá fi gbẹ́jọ́ kan, ẹjọ́ nínú ẹjọ́ bàbá ṣí Sunday Igboho lọ sí ọ̀dọ̀ àwọn kí ló àwọn ECOWAS. Máa yìí oníṣẹ́ àmàlù wa nínú group yẹn. Ṣe láwọn kan wà, wọ́n máa ń fẹ́ du ibi tán lè fi wọ́n sí tó máa jẹ́ bí ipò ibi ipò. Òun ló ṣe máa yìí. Máa yìí mọ òtítọ́. Bàbá tẹ̀ ń wò yìí tó máa wà níbi 70 something years old. Ẹ wá wo bó ṣe ń fool, tó ń fools àwọn èèyàn, àwọn kan ní o, kò ń ṣàwà. Ṣe mọ̀ pé ó ti pẹ́ táwa ti já bó ṣé ó ń rò wípé gbogbo wa pátápátá lọpọlọ wa dọ̀bálẹ̀ ni? Ẹni tó lọ represent wọn leléyìí o, bàbá Fálétí parí olódó. Wọ́n tún ti ní, wọ́n ti ní àti forúkọ kún orúkọ fún wọn. Bàbá Fálétí parí olódó. Ẹ wo ìmúra tó mú lọ. Wọ́n wọ turtleneck, wọ́n dé fìlà brigade, wọ́n wọ turtleneck, wọ́n gbé agbádá lace lé lórí. Àwọn ló lọ represent yín, àyìn ọmọ ẹ̀yìn òmìnira 2022. Mo sọ ní ọjọ́ kìíní àná, mo ní $1 million tí Dúpẹ́ tó ní kán máa dá, ó fẹ́ ó ṣe fún wa gẹ́gẹ́ bó ṣe ṣe ti 5 million petition ni, torí ó mọ̀ wípé orí owó yẹn lè máa wà sẹ́ẹ̀ tí Jésù máa fi dé. Orí owó yẹn lè máa wà. Ẹni tó fẹ́ gba Yorùbá Nation fún, tó fẹ́ gba Yorùbá nílẹ̀ lóko ẹrú, ìjìnlẹ̀ tó bá ṣe program, èèyàn mélòó ló ń wò? Wọ́n wá rán àwọn kan. Mo ní fídíò kan téèyàn kankan wà lórí motorcycle, orí ọ̀kadà, tó kàn dé ọjà, òmìnira 2022 ó ń bọ̀ ó. Wọ́n dẹ̀ ń gbọ́kadà, wọ́n sá, wọ́n wà lórí ọ̀kadà, that's all. Wọ́n ṣe fídíò yẹn, wọ́n máa fún wọn, wọn láwọn ti ṣiṣẹ́ ìlú. Àròjù ẹni tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa mọ̀ wípé lórí ìkíní ẹ òmìnira 2022 ó ń bọ̀ lọ́nà. Ẹ wo bàbá tó ń rán lọ tó lọ represent yìí ní UN. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. One chance àti wọ one chance.
Fellow citizens of Yoruba land, both at home and in the diaspora.
Ẹ jẹ́ àtúgbọ̀ padà tó rán wọ́n sáré débẹ̀ bí ìgbà tán lé wọn ni. Ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wọ́n tún, ẹ máa gbọ́. Ṣé ẹ jẹ́ kó play délẹ̀ kí n tuntun wá gbé padà sẹ́yìn.
Fellow citizens of Yoruba land, both at home and in the diaspora. My name is Stephen Demola Faleti, and I'm here in New York City in the conference room of the United Nations to represent Yoruba people on this 75th anniversary of the chartering of the United Nations Commission on Human Rights. By the special grace of God, our friends in high places, and the anointed and unparalleled leadership of Chief Mrs. Modupe Onitiri Abiola, we have been invited to the UN to represent Yoruba people on this 75th anniversary celebration of the creation of the UN Charter on Human Rights. It is indeed an eye-opening experience that gave us an opportunity to showcase ourselves as a sovereign nation of Yoruba land and a land of people with opportunities and promise, and to let the global community know that notwithstanding what we hear in the world, in other parts of the world, we still have a need for the preservation and protection of human rights, particularly in Yoruba land and in the African continent in general. It is my distinct honor to be here to represent my people, my sovereign state of Yoruba land, and I thank God for this welcome opportunity. Thank you.
Wọ́n tún wá ibi tán máa ti stop ẹ̀ tì. Lẹ́yìn thank you, wọ́n tún wá ibi tán máa ti stop ẹ̀ tì. Ta ló ń bá wọn record kìíní? Wọ́n wá ibi tán ti fẹ́ stop ẹ̀ tì. Bóyá wọ́n fi hang síbi toilet kan ni, bóyá wọ́n dẹ̀ fi hang síbi ọ́fíìsì tiwọn ni. Ṣe rí gbà tán ti sọ thank you, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wá bẹ̀. Ṣe rí tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu? Ṣe rí gbà tí Dábírí, Àbíkẹ́ Dábírí, tó ń ṣe interview fún wọn, tó introduce àwọn èèyàn sí bàbá Jagaban? A ṣáà rí àwọn èèyàn tó wà ńbẹ̀ nígbà tí wọ́n ń pe bàbá Jagaban. A ṣáà rí wípé wọ́n pe bàbá Jagaban ni wípé ọ̀rọ̀ ti kan president ti Nàìjíríà o. Eléyìí pọ̀ o, eléyìí pọ̀, disgrace yìí pọ̀ o, disgrace yìí pọ̀. Ìjìnlẹ̀ àti máa yìí, gbogbo àwọn tó kù yẹn, ó mọ̀ wípé woman yẹn ó kàn dé ń play ball ni, but kò sí bọ́n ṣe máa sọ wípé ó dàbọ̀. Irú àwọn group yẹn ń sìn, àwọn tó wà pẹ̀lú Jìnlẹ̀, àwọn kan wà ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kan, ẹ máa gbọ́ tó ní surprise ó máa wà, nǹkan tó ń gbọ́ rí ó máa ṣẹlẹ̀. Wọ́n fẹ́ lọ, ẹni tó lọ represent wọn lélẹ̀, ẹni tó lọ represent òmìnira lélẹ̀ nínú toilet tó ń sá sí, torí mà pretty sure pé toilet ló wà, ó fi fóònù, ó fi hang síbì kan ni. Ní ìgbà tó máa béèrè nǹkan lọ́wọ́ president Nàìjíríà, ó bọ́ síbi tó máa ti sọ̀rọ̀ ni. Àbẹ́ẹ̀gbọ́, wọ́n pè é pé time ẹ ti tó, wọ́n pè síbi tó máa ti sọ̀rọ̀. Ẹ máa parí olódó bàbá, ẹ jẹ́ n tún gbọ́. Very nice one. Ẹ̀rí ṣẹ́rí pé òun ló ń tẹ̀, ṣẹ́rí pé òun ló ń sẹ̀tẹ̀, ṣẹ́rí pé òun ló ń sẹ̀tì ibi tó dúró sí, ṣẹ́rí, ṣẹ́rí.
Good afternoon, fellow citizens of Yoruba.
Màá fẹ́ jẹ́ kẹ́ túbẹ̀ yẹn wò, ẹjọ́ ẹ torí Ọlọ́run. Ṣé mo bí ìgbà tó pé èèyàn kó sókè yìí pé ibo ni màá ti, báwo ni màá ṣe bẹ̀rẹ̀ náà? Attention, ẹ fún mi ní attention. Máa gbé padà sẹ́yìn sí, ẹ jẹ́ ká jọ wò, kẹ́ wo bó ṣe máa mí, bó ṣe máa compose ara ẹ̀, bó ṣe fẹ́ dúró láti sọ̀rọ̀. Ah, dúpẹ́, ó ṣe lè tán fáwọn ọmọ Yorùbá. Tẹ́ bá wo fídíò tí mo kọ́kọ́ play yẹn wípé ìrìn àjò yìí àmọ̀gbà tó máa jẹ́. Àwọn kan ṣèkan 80, 20 something years, bó abẹ lọ́run pé kí tiwa má rí bẹ́ẹ̀ bọ̀, torí pójú ń kán wa, bó ṣe ń jó wa lára tó, àti wípé àwa náà dẹ̀ ti rí ìgbésẹ̀ ńgbà yẹn wípé nǹkan yìí máa tó, ó máa tó bọ́ sí bọ́ọ̀ tá à ń gbà yìí, ó máa tó bọ́ síbi tó máa ta máa ti ní gò kó tó di wípé nìyí dé. Àwa wò wípé à èyí tó bá bóyá tó bá máa fi lo ọjọ́ 2 3, jẹ́ ká lò ó, bóyá kó lè yá, kó lè yá wa ló mú pẹ́ wá yìí o. Òun ló mú wa, òun ló mú wa pẹ́ báyìí o, òun ló mú wa pẹ́ báyìí o. Ẹ jẹ́ ká sáré gbọ́ bàbá wa Fálétí, Grandpa Fálétí. Mi rò pé àwọn ọmọ yín, mi rò pé wọ́n rí àwọn nǹkan tẹ̀ ń ṣe. Ṣe rí ìmúra wọn? Ṣe rí turtleneck? Ṣe rí chain? Ṣe rí aṣọ bóyá 1970 something ẹ tán ti gbàgbé pé ọ̀wọ̀ mọ́ ní Nàìjíríà? Ṣe rí flag tán sáré mú sọ́wọ́?
Ṣe rí flag lọ́wọ́ gbogbo àwọn president tán lọ? Ṣé ẹ̀yin rí president ẹ̀, àwọn tán lọ represent ìlú kọ̀ọ̀kan, country kọ̀ọ̀kan? Ṣe rí wọn kán mú flag sọ́wọ́? Ó sáré lọ sí toilet. Ìjìnlẹ̀ ma ìjìnlẹ̀ ìjì, ah, in short, ah. Now ẹ máa wò, ẹ máa wò, ẹ wo nǹkan tó ń ṣe, ẹ wò. Okay.
Good afternoon, fellow citizens of Yoruba land, both at home.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n gbé padà sẹ́yìn kí wọ́n ẹ̀ làjẹ́ so that ẹ máa lè rí action tí mò ń sọ. Bí ìgbà téèyàn gbé nǹkan pamọ́ sí toilet tó wà wí pé, "Ah, báwo ni màá ṣe, báwo ni màá compose ara mi, báwo ni màá ṣe dúró ná, báwo ni kí n ṣe ṣe ná?" Òun ni ẹ jẹ́ kí n gbé sí, ẹ jẹ́ kí n la, ẹ jẹ́ kí n expand ẹ fún yín now.
Good afternoon, fellow citizens of Yoruba land, both at home and in the diaspora. My name is Stephen Demola Faleti, and I'm here in New York City in the conference room of the United Nations to represent Yoruba people on this 75th anniversary of the chartering of the United Nations Commission on Human Rights. By the special grace of God, our friends in high places, and the anointed and unparalleled leadership of Chief Mrs. Modupe Onitiri Abiola, we have been invited to the UN to represent Yoruba people on this 75th anniversary celebration of the creation of the UN Charter on Human Rights. It is indeed an eye-opening experience that gave us an opportunity to showcase ourselves as a sovereign nation of Yoruba land and a land of people with opportunities and promise, and to let the global community know that notwithstanding what we hear in the world, in other parts of the world, we still have a need for the preservation and protection of human rights, particularly in Yoruba land and in the African continent in general. It is my distinct honor to be here to represent my people, my sovereign state of Yoruba land, and I thank God for this welcome opportunity. Thank you. Okay. Okay. Okay.
Now, a dúpẹ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó láyé tó lọ́run wípé kò dójú àdúrà tiwa, torí pé kí ni ó mú wa rí ọjọ́ títí òní. Gbogbo àwọn kan tó ń rò wípé à ń lara ni tàbí à ń pẹ̀gàn, ẹ jẹjẹ kan ṣe é, a mọ̀ wípé kò sí nǹkan kan téèyàn kan lè ṣe, kò mọ̀ wípé ó máa rí báyìí náà. Gbogbo àlàyé yẹn láti ṣe. Nǹkan ìdọ̀tí leléyìí, nǹkan tó tìyàn lójú. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn tó wà nílùú òyìnbó yìí, wọn pọ̀ mọ́ tán jìn sí, wọ́n tún sì ń lo àwọn kan ní Nàìjíríà. Àwọn ọmọ ọlọ́mọ tán wọ́n rán lẹ́wọ̀n, wọn ò tí ì jáde kúrò lẹ́wọ̀n o. A gbọ́ kán sọ nǹkan kan o. Ẹ mọ̀ gbà tán kó àwọn èèyàn wa sàbújá, ẹ mọ̀ bá à ń ṣe sùn tá a wo bó ṣe ń lọ, tá à ń jẹ́ kí gbogbo everybody, ẹ̀yin ọmọ Yorùbá tó tá à ń jẹ́ kẹ́ gbọ́, èèyàn kan ló bí wọn o. Ṣe mọ̀ ẹ́ pọ́n padà wọ́n pa lose èèyàn kan nínú wọn ńgbà yẹn náà bẹ́ẹ̀ yẹn náà, tí a gbọ́ nǹkan kan, tá a gbọ́ nǹkan kan. Dúpẹ́ ò ṣe lọ rẹ, òun ò ṣe lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ohun kan yẹn mú láyà, tọ́ba kan ò bá kú, ọba mi ò lè jẹ. Bóyá àwọn olórí ní ẹ̀gbọ́n ẹ̀ ń fọ́nbù. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbàgbọ́, tí ẹ̀ ń gbé, tẹ́ gbàgbọ́ Tẹ́ tún post ẹ̀ kákàkiri, ẹ ń fumble, ẹ ní rònú, ẹ ní àròjinlẹ̀, ẹ lajú, ẹ ń ṣe nǹkan ọ̀dọ̀tí, ẹ ń pín nǹkan ọ̀dọ̀tí, ẹ ń gbé nǹkan ọ̀dọ̀tí kákàkiri. Inú yín ń dùn lórí nǹkan ọ̀dọ̀tí tó ń gbọ́dọ̀ máa bá yín gbọ́. Ìgbà tá tiẹ̀ ráwọn tó wà nílùú òyìnbó tó jẹ́ pé àwọn náà jìn sínú kinní bọ́, àmọ́ reason tó ń ṣe jìn sí. Báwo ni ọ̀rọ̀ yìí, báwo ló ṣe jọ ti Mohbad àti ti Naira Marley àti Chief Sunday Igboho? Ní ìgbà tí Dúpẹ́ Onítìrí nígbà tó dé, a rò wípé because ìgbà tí Naira tí Mohbad Ìmọ́lẹ̀ tó lọ bá Naira Marley, ọ̀tọ̀ mú lọ bá, ó rí wípé, ah, Ọlọ́run, and I'm pretty sure wípé ìyá ẹ̀ nígbà náà wọ́n máa gbégbá ọpẹ́, bàbá ẹ̀ gan máa gbégbá ọpẹ́, gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní ìgbà tán mú Onítìrí wá sí àárín wa, tá a gbégbá ọpẹ́, tá a bọ́ síta, tá a bẹ̀rẹ̀ sí ní polongo ẹ̀. Ṣé Ìmọ́lẹ̀ Mohbad ṣó láti mọ̀ wípé nǹkan tó máa gbẹ̀yìn òun leléyìí kó wá tẹ́rí sí i? Ṣáwa ń láti mọ̀, ṣáwa mọ̀ wípé nǹkan tí Onítìrí tó máa fi wá ṣe ìrìn àjò wa báyìí, ìrìn àjò ọdún 2 tó máa bá wa wá sọ di ọdún 5, ṣé ṣá mọ̀? Tẹ bá wà pẹ̀lú mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin brọ́dà mi, ìyá mi, bàbá mi, tọ́rọ̀ yẹn tó bá make sense, ẹ bá mi fi comment sílẹ̀, bóyá mi ò dẹ̀ ríro. Mo nígbà tán tí Mohbad tán mú lọ bá Naira Marley, inú Naira Marley dùn ní wípé àìnú Mohbad dùn. Bẹ́ẹ̀ náà ìgbà tán mú Onítìrí tán mú wá bá wa, ó vice versa, ó yí bákan ni, ẹ ó yí bíríbírí lọ̀rọ̀ yẹn. Ẹ understand bí mo ṣe lo àárín yẹn, onílàákàyè, ẹ bá mi digest ẹ bẹ́ẹ̀. A mọ̀ wípé nǹkan tó máa padà wá fi ìrìn àjò yìí, gẹ́gẹ́ bí Mohbad ò ṣe mọ̀ wípé ibi tí ẹni tóun ń lọ bá, ẹni táwa náà bá pẹ̀lú bónítìrí ṣe dé, torí a jọ pàdéra wa ni. Táwa bá mọ̀ ṣá lè ṣe báyìí ni. Ẹ wá wo bóyá sọ ìrìn àjò yìí dà, ẹ wo bóyá sọ di mẹ́ta 10 kọ́bọ̀, ẹ wo bóyá sọ di buy one get five free, ẹ wo bóyá sọ di nǹkan yẹ̀yẹ́, ẹ wo bóyá sọ di nǹkan ọ̀dọ̀tí. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún àwọn tí orí wọn pé tọmọ bó ṣe ń lọ, and I'm pretty sure pé àwọn kan máa wí pé kí náà á sọ̀rọ̀ ẹ̀ mọ́ bọ̀ irú nǹkan báyìí, ẹni tó bá lè sọ sí, ó yẹ ká sọ sí, ká jọ gbé yẹ̀wò, ká lè máa fi àwọn díẹ̀díẹ̀ tán ikọ̀. Àmọ́ pé àwọn èèyàn ti padà, ó ti yé wọn, àwọn tó mọ̀ wípé irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ náà. Ìgbà tí òye pé bóyá ọpọlọ yín tí ó dà sílẹ̀. Ó ṣá bí ògbè mi ṣe mí bó ṣe bá mi, tá a bá tiẹ̀ tí ì jẹ nǹkan, ká má wàá jẹ nǹkan tó máa dọ̀tí wa. And at the end of the day, ẹni yóò gbójú jáde. Ẹ wo bàbá Bọ́lá Ahmed Tinubu, representative tó lọ fún òmìnira, àwọn mélòó náà lọ? Àwọn wo náà jọ ṣèpàdé gẹ́gẹ́ bọ́n ṣe bá President Tinubu ipa àwa ta tiẹ̀ lọ leléyìí o? A ṣáà rí àwọn tán lọ ṣe rally, àwọn èèyàn wa tán lọ ṣe rally, wọ́n ṣáà ṣe fídíò, àwọn èèyàn ṣáà lọ, tó dẹ̀ jẹ́ pé bọ́n ṣe ń lọ lọ́dọọdún nìyẹn. Èèyàn kan ṣo péré tarí lélẹ̀, wọ́n wá ń béèrè pé ṣé lágbájá ò rí tàmẹ̀dù orí ó wá. Ìwọ ẹ wá sọ wípé ó lọ represent láti lè máa gba owó yìí lọ. Ó fẹ́ mú ọjọ́ yẹn kó fi máa gùn síwájú ni. Mo ti sọ sílẹ̀ sílẹ̀ sẹ́yìn sẹ́yìn wípé ó máa tó mú plan míì jáde. Ìyẹn pòrògbà tán mú àwọn ọmọ yẹn, ṣebí Ìjìnlẹ̀ Marcus, bóun náà ló bọ́ síta lọ́jọ́ kìíní àná tó ní adúpẹ́ o, lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ti gba orílẹ̀-èdè Yorùbá, àwọn ti gba orílẹ̀-èdè Yorùbá, pé lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti gba radio station. Ṣe bóun náà ló tún sọ pé àwọn dúpẹ́ nǹkan tí ò ṣẹlẹ̀ rí? Ẹ wo ẹni tó rán lọ náà, ẹ wo ibi tó wà, ẹ wo ibi tí Mr. Faleti wà tán sá pamọ́ sínú toilet. Ẹ wo ẹni tó lọ represent yín, torí ẹ̀yin ló lọ represent.
Àwọn wo ló pé, àwọn wo ló bá sọ̀rọ̀ níbi tó hide sí, níbi tó ti lọ fídíò ara ẹ̀ nínú toilet? Ẹ́ wọ́n wá múra náà, wá múra pàdé olódó. Ojúgbà mi tì, ojúgbà mi tì fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nígbàgbọ́ nínú ìrìn àjò yamayama, rédèrèdè, ìdọ̀tí yìí. Ojúgbà mi tì fún ọmọ Yorùbá, fún wọn tó tiẹ̀ kàwé kó kan ká làákàyè lásán gan, enough, ó ti wà enough, because èèyàn kàwé kò ní kó ní làákàyè, èèyàn kàwé kò ní kó smart. Ẹni tẹ́ ẹ̀ rí, bóyá tẹ́ bá bá ṣe fídíò, ah, mo ti gbàgbé kí n gbé fídíò kan wọlé. Ìbẹ̀rẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ níbì kan báyìí tó ti wọ àǹkárá bíi yellow báyìí yẹn, dúpẹ́ fúnra rẹ̀. Ẹ máa rí background ibi tó ti ṣe interview fún yẹn, ẹ máa mọ̀ wípé lára àwọn ìyàwó olówó tó jẹ́ pé wọn ò rí nǹkan kan ṣàdẹ̀ ṣe mọ́. Ẹ máa rí gbogbo background yẹn gbà yẹn. Later ló ṣẹ̀ṣẹ̀ lọ ń jókòó sí background ibi tí ẹ tán paint ní green. Ẹni tí ò lè fún ara ẹ̀ gan ní oògùn ẹ̀fọ́rí, tó lóun fẹ́ fún gbogbo ayé lóògùn ẹ̀fọ́rí ẹ́, ó ṣe ní láàánú. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà, torí ẹni tó lóun fẹ́ gba ilẹ̀ Yorùbá fún yàn lórí platform tán ti jọ láwọn gba ilẹ̀ Yorùbá, bóyá wọ́n pọ̀, wọ́n wo program yẹn, àrírú ẹ̀ ní bóyá èèyàn 2,000, èèyàn 3,000. Ẹ wò gbà tí ìrìn àjò yìí ń lọ lórí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ lọ wo àwọn videos tí oníkálukú wa tá ti ṣe sẹ́yìn sẹ́yìn, 15,000, 25,000, 10,000, 5,000. Wọ́n ṣe ń wo ní Nàìjíríà ló ń ṣe gbogbo everybody náà ti fẹ́ lé tán lórí gbogbo yàmàyàmá tán gbé sílẹ̀ yìí. Torí ẹ̀, ìgbà tó ń mú wá gẹ́gẹ́ bọ́n ṣe mú bí Mohbad mọ́lẹ̀ tó pàdé Naira Marley, bẹ́ẹ̀ náà la pàdé ní Chief Sunday Igboho àti Bàbá Akíntóyè náà pàdé ẹni yìí tó ń mọ̀ wípé nǹkan tó máa wá padà wá sọ̀rìn àjò yìí dà lélẹ̀. Bí ìmọ́lẹ̀ ò ṣe mọ̀ wípé bílé ayé òun ṣe máa rí pẹ̀lú Naira Marley òun lélẹ̀. Ẹ wo bí ìrìn àjò yẹn, ẹ wo bó ṣe wá rí. Bọ́bọ́ òun dẹ̀ mọ̀ pé tọ́lọ́run bá ń bẹ lórí ìtẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run, àwa tá a ṣẹ́gun sí, àwa náà la máa jẹ́. Àwa tá a ṣe wàhálà ẹ̀ náà, ojú wa báyìí náà máa ṣe ná flag náà sókè ní agbára lọ́wọ́ Ọlọ́run, àyàfi ẹni tó bá ṣe àbòsí pẹ̀lú ẹ̀. Ó táfa sókè yídó borí ni tọ́ba ayé ò bá rí ẹ, ọba ọ̀run wò ẹ́. Kò dẹ̀ kò bàyàn lẹ́rù, torí pé kí ni? Orí pásítọ̀ tó ń parọ́, orí màmú tó ń parọ́, orí babaláwo tó ń parọ́, everybody, you trust nobody. Ìwọ gangan fúnra rẹ ò lè trust ara rẹ, torí tó bá lóò fẹ́ jẹ lá, ó lè lọ ibì kankan sí lásìpọ̀ kó bẹ̀rẹ̀ sí ní máa kó jẹ wá ní àmúdẹ tí mi ò fẹ́ jẹ nǹkan yìí o. That is nǹkan tó ń pè ní ọmọ ènìyàn nìyẹn, nature ọmọ ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. But pẹ̀lú gbogbo nǹkan tójú wa ti rí yìí, more than 3 years ní tó ti ń lọ síbi, ó ti ń lọ more than 2 years, ó ti ń lọ sí bóyá bíi 3 years tóbìnrin tó ti wá ń ṣe, bóyá bíi 2 years tó ti ń ṣe dàrúdàpọ̀ dàrúdàpọ̀, kàkà kó wá lọ síwájú, da gbogbo everything jẹ ni. Ó mú everybody, ó mú lọ́wọ́, ó mú everybody sọ́wọ́ ni. Wá ìdúpẹ́ lọ́wọ́ àwọn tó yìí nígbàgbọ́ lórí ìrìn àjò yìí, but ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn tó ń ṣe bí Ọlọ́run máa máa táṣìírí wọn báyìí ni, torí àṣírí kan ò gbọdọ̀ tújú báyìí lọ. Ẹ wo ẹni tó ń lọ represent, ẹ wo ẹni tó lọ represent. Ẹ ta ló announce? Ta ló wà ń bẹ̀? Hall wo ló wà? Àwọn wo ló wà pẹ̀lú ẹ̀? Ta ló bá sọ̀rọ̀? Nǹkan tó fi ṣé mi ò lè ṣe fídíò ta ni ò lè ṣe fídíò tó ṣe yẹn nínú anybody wa? Wọ́n wá lóun lọ represent, òun wà ní UN. Ṣé rò pé orí wa ò pé ni? Àwọn tó wà ní Nàìjíríà gan pàápàá gan, ṣé rò pé ọ̀dẹ̀ ni wọ́n? Because ọpọlọ tẹ̀yin ti dọ́gba, ọpọlọ yín ó ti ṣe, because tẹ́ ẹ̀ bá jẹ́ ìkà, òpònú ayérádà, ẹ̀ dẹ̀ ṣerú nǹkan báyìí, ẹ dẹ̀ máa ní káwọn èèyàn máa dáwó ẹ, owó yín o, wọn ò fọwọ́ kàn o, bó ṣe wà ló wà o. Àwọn tó rán lọ sí UN, wọn ò náwó yín. Àwọn ló rán lọ sí UN. Bàbá Fálétí, èbí Amẹ́ríkà ń bẹ̀ ló ń gbé. Ṣèbá Amẹ́ríkà ń bẹ̀ ni bàbá Fálétí ń gbé. Owó náà fẹ́ fi lọ sí UN, wọ́n fi ń ṣèpolówó ni, wọ́n dẹ̀ fi ń sun síwájú ni. Bìkan tó bá lóun ò gbowó mọ́ sìn, kí ló kù? Ojoojúmọ́ ládélé ń bọ̀, ojoojúmọ́ àti ẹ̀ ti gbọ́ láti bíi 3 months ago, ìyá fúnra wọn ló ń bọ̀ o, ó ti lóun ń bọ̀. Ẹni tó wà ní Nàìjíríà tó tún lóun ń bọ̀, My God, excuse me. Ẹni tó wà ní Nàìjíríà tó tún lóun ń bọ̀, òun lòun máa lead, òun lòun máa wà ń bẹ̀, òun lòun máa ṣe kinní kan. Ẹ̀yin ọmọ Yorùbá tó kù tẹ́ ṣì wà ń bẹ̀, wọ́n ní tájò ò bá gbé èèyàn, ṣe béèyàn á dẹ̀ padà sílé. Tájò ò bá gbé èèyàn, èèyàn á padà sílé. Gbogbo ẹ̀yin tẹ́ fowó síbẹ̀, mo kí yín o. Mo mọ̀ pé at the end of the day, bí gbogbo ayé mọ́ ìbẹ̀rẹ̀ sí ní gbé Naira Marley ṣépè, òun ló ì máa jẹ́ later later. Gbogbo yín lẹ máa panupọ̀ láti máa gbé ṣépè tó bá ti yá, táṣìírí yẹn bá túbọ̀ tú sí yín lọ́wọ́ wípé irú àdánù wo leléyìí, irú òwò tí ò lérè wo òun leléyìí. Ẹ wọ́n kówó jẹ, wọ́n ṣe kinní kan. A lot, a lot làwa lè fi ẹnu sọ wípé wọ́n ṣe iṣẹ́ lábẹ́ bàbá wa Chief Sunday Igboho àti bàbá Akíntóyè. Ṣé lórí security ni? Ní gbogbo bóyá bíi 3-4 years ago, ẹ mọ bọ́n ṣe ń sọ̀rọ̀ kidnapper, ẹ mọ bọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. Àwọn wo náà gbin gbogbo àwọn security sí gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn ìlú, àwọn kéréje kéréje kéréje, àwọn tó fojú wọn àtàwọn tó ń fojú wọn, àwọn tó ń wọnú igbó? Tí bí ṣe Sunday Igboho tún ṣe wà ní Kútọ́nù o, ó wá yá ọ̀nà kówó jẹ, olè ní wọn. Ah, ọkọ tó ń pè mí lóníṣìná o, orí mi ṣèbórí mi àbàjá o. Ọkọ tó ń pè mí lóníṣìná, ṣèbẹ́rí mi àdá fún. Ṣé mo kọrin yẹn dáadáa? Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́. Ẹ̀yin tẹ́ ń pe Chief Sunday Igboho lólè, tẹ́ ń pe bàbá lólè, orí wọn máa dá fún yín. Ẹ tètè lọ túbà o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì ń ṣe gbogbo tẹ́ ṣì wà lójú, tẹ́ ṣì wà lórí kínní. Lóòótọ́ la náwó, la ná ara bó a mọ bí a ná sí. A dẹ̀ mọ̀ wípé Rome is not built in a day. Tó bá dẹ̀ ń kọ́lé, ilé ò lè tètè dúró lọ́jọ́ kan náà. Wàá ralẹ̀, wàá ṣe foundation, wàá a lot ló máa ṣe kó tó di wípé ó dé length kìíní tó kó tó di pé ẹ̀ dá páànù bó gan pàápàá. Ẹ mọ iye tẹ máa ná. Gbogbo rally, gbogbo everything tó ń ṣe, ṣé gbogbo wa náà là ń rí? Ṣé ó fò bọ́ láti ilẹ̀ ni? Owó onírú, owó oníyọ̀ náà ni now. Owó onírú, owó oníyọ̀ náà ni. Bóyá tó ní kẹ́yìn máa dá yìí sìn, delay tactics òun ló ń lò. Bó ṣe ló ti 5 million tó nígbàgbọ́ wípé kò ní pé ìwọ̀n ọdún kan lè ní kò ní pé, ó yà á lẹ́nu, ó ṣọ̀kẹ́ òun fúnra rẹ̀. Ẹ̀gbọ́n sọ pé òun ò mọ̀ pé wọ́n máa dọwọ́ bò báyìí. Ìyẹn ló tún ń lò lórí 1 million, $1 million. Tó bá tún tó bíi one month ní sìn, á tún jáde, á tún wá máa rojọ́, á máa rojọ́, á máa ro ẹjọ́. Èmi ò rírú president, mi ò rírú olórí tiẹ̀ rí. Àmì tiẹ̀ lè play ẹjọ́ yẹn ń bíbá ẹjọ́ tó ń rún ẹ́ ń ròyìn pé kinní kan ní àwọn ọlọ̀tẹ̀, àwọn kinní. Ah, hey, ó ga o, it is well o. Brother mi àti sister mi, bíbá ẹni máa dúró sí ní ọjọ́ títí òní. Mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò lórí nǹkan tó wà nílẹ̀, but mi ní fẹ́ kẹ́ gbàgbé fídíò tá kọ́kọ́ play. Fídíò yẹn náà ni máa play kó tó di wípé mo máa mẹ́tò wá sílé, so that bóyá àwọn tó bá tiẹ̀ jẹ́ pọ́n bá wa níbi tá ti ń gbọ́ lọ, ká kàn ní mind, back of our mind wípé Rome is not built in a day. Yorùbá nation ó come to stay ni, but ìgbà wo ló jẹ́? Ọlọ́run nìkan ló mọ̀. Àsìkò wo ni? Ọlọ́run nìkan ló mọ̀. Ọwọ́ ta ló máa ti jẹ́? Ọlọ́run nìkan ló mọ̀. Kí ni gbogbo wa ń ṣe? À ń gbìyànjú ni. Àwọn tó gbà ní 20 years, tán fi ka 20 years fún wọn, wọ́n bẹ̀rẹ̀ láti ọjọ́ kan ni. Àwọn tó gbà ní 15, wọ́n bẹ̀rẹ̀ láti ọjọ́ kan ni. Àwa ò gbàdúrà irú ẹ̀, bá ti gbé ìgbésẹ̀, èèyàn ti tẹsẹ̀ bọnú odò náà, èèyàn wá lè máa kígbe òtútù. A mọ̀ wípé ìyá tó wá darú irú pọ̀ mọ́ ṣàpá yìí, ó ti wá ṣe tiẹ̀ nà bọ́. A mọ̀ nínú ìgbàgbọ́ tiwa, torí pé nǹkan yìí kò ń ṣe fápò tiwa la fẹ́ ṣe sí. A nígbàgbọ́ nínú ìgbàgbọ́ tiwa náà wípé ó ń ṣọmọ olókùú, bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀. Tó bá pẹ́, tó bá yá, ẹ rere regbé aregbé regbè aregbè òun gan náà àti gbogbo àwọn tó ń da ọmọ Yorùbá, tó ń dà wá, ó ń da àlàáfíà ìwà, ó ń dà wá láàmú tó pọ̀.
Ó ń da àlàáfíà yẹn, ó ń dà á láàmú tó pọ̀. Mo mọ̀ pé Ọlọ́run máa túnú àṣírí wọn. Ọlọ́run á túnú àṣírí wọn lágbára lọ́wọ́ Ọlọ́run náà. Ẹ jẹ́ kí n sáré gbé fídíò náà wọlé padà again.
Go lie for inside damn. I'm here to tell you that black people in America struggled for 87 years to regain the right to vote.
Now.
Black people in South Africa struggled for 82 years to regain the right to govern themselves in their own country. That is the reality of change. Change is not a sprint. It is not even a marathon. It is a cross-country run. Change does not happen in 4 years. It does not happen in 8 years. Change can take 80 years. But what does it take to sustain the passion for change, the energy for change? What does it take to sustain that struggle for 80 years? This is what it takes. These words. I love my country, I no go lie.
Now, ṣé ti gbọ́? I love my Yoruba land, I no go lie. Ǹjẹ́ mọ̀ pé gbogbo wa náà ló ń ṣe bẹ́ẹ̀ bọ́ ìgbà tí oníwòtòwòtò tó pera ẹ̀ ní Dúpẹ́ Onídọ̀tí tó dé, òun ló sọ gbogbo ìrìn àjò wa, òun ló sọ di bó ṣe dà yìí. Òun àti àwọn gang ẹ̀ àti ẹ̀gbóhùn Dirty Lion, àgbóhùn yẹn náà mọ́. Wọ́n ṣáà mú gbogbo ẹ̀ ṣá, wọ́n hold ẹ̀, wọ́n hold ẹ̀ báyìí. Àwọn èèyàn wá ń bẹ̀rù wípé ṣó wà, ṣé kò sí, kí la máa ṣe, ṣé Yorùbá Nation ṣó ṣì ń exist, ṣé kò exist, ṣó ti kú, ṣé kò tí kú? But ìmọ́lẹ̀ ni Ọlọ́run ò dẹ̀ lè paná ẹ̀, torí pé Ọlọ́run ló sọ pé àsìkò náà ti tó. Èyí tí màá fi kásẹ̀ gbogbo ni pé ẹ wo gbogbo àwọn nǹkan dáadáa tó ń ṣẹlẹ̀ ní abẹ́ kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀. Ṣáwa gbọ́ wípé wọ́n ẹ̀ṣẹ̀ à ń gbé àṣà wa lárugẹ? Ṣé àwa gbọ́ wípé wọ́n ń fight fún ní pé House of Assembly ní Èkó, wọ́n fẹ́ kán máa sọ Yorùbá ń bẹ̀? Ṣé gbogbo ariwo wá ní tí kò ní mọ́ yẹn ń ṣe nǹkan wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí àwọn state tó fẹ́ máa sọ Yorùbá l'Amẹ́ríkà ń sìn níbi tó tiẹ̀ ti bẹ̀rẹ̀? Ṣe bá ariwo yìí náà ni àwọn nǹkan tó dáa tó dáa ti ń jáde nínú ẹ̀, àwọn nǹkan tó jẹ́ wípé by the time tá a bá débẹ̀ ẹ, ó lè fẹ́ lọ máa ní kọ́lọ́fín. Ọlọ́run gan ti ń bá wa yanjú ẹ̀. Tàbí lórí ọ̀rọ̀ ẹ̀sìn la tún fẹ́ sọ ni, torí pé ẹni tó bá nígbàgbọ́ nínú Yorùbá Nation tó tọ́pọlọ ẹ̀ ò dẹ̀ dọ̀bálẹ̀, ò ní sọ wípé ẹ̀sìn kan ló máa wà. Oníkálukú láti ní àlàáfíà, àtẹni tó ń bọgi, àtẹni tó ń bọ̀pẹ̀, àtẹni tó nígbàgbọ́ nínú Jésù, tó nígbàgbọ́ nínú ànábì, tó nígbàgbọ́ nínú màálù, tó nígbàgbọ́ nínú odò. Everybody láti free ni, tí àlàáfíà láti jọba. Nǹkan tó ń pè ní ìlú nìyẹn. Kò ń ṣe ìlú tó jẹ́ wípé àwọn olórìṣà o, àwọn náà máa dominate o, àwọn tó kù wọ́n ní lẹ́nu ọ̀rọ̀ o, tàbí èyí tó jẹ́ pé ókè o, àwọn tó ń bọ màálù o, tàbí àwọn tó ń bọ ògiri o, àwọn náà máa dominate. No, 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 no. Tàbí àwọn mùsùlùmí o, tàbí àwọn, no. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí tí gbogbo ẹ̀ bá ti yanjú, àtẹni tó gbé lọ́kọ̀, àtẹni tó máa fílẹ̀, àtẹni tó ń búrò pé bóyá ó máa lọ sí ẹ̀wọ̀n tàbí kò ní lọ ẹ̀wọ̀n, oníkálukú á lè mọ level ibo ni ó wà, báwo lóníkálukú ń ṣe láti máa sọ̀rọ̀. Èèyàn kankan ò gbọ́dọ̀ ní èèyàn kankan lára. Kò ń ṣe pé ẹ̀sìn kan máa sọ pé ẹ̀yin ò gbọ́dọ̀ má ṣe kinní kan mọ́ ẹ̀yin. No, ó ní ṣé tiẹ̀ kì í ṣe tèmi, tá a gbọ́dọ̀ níra wa lára. Abẹ́ náà ló máa ti jáde. Wàá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí Ọlọ́run ló lohun gbogbo tó sì lè ṣe gbogbo. Àwa ń gbìyànjú ni, gbìyànjú lẹ̀dá ń gbà bọ́. Ọlọ́run tó láyé tó lọ́run á dé gbìyànjú wa ládé ní agbára lọ́wọ́ Ọlọ́run. Brother mi, sister mi, ìyá mi àti bàbá mi, eléyìí ni mo ní ká tó gbé yẹ̀wò lọ́jọ́ títí òní o. Torí ẹ̀ bá ṣe rí gbọ́ nìyẹn wípé ẹ lẹ́yìn ohun gbogbo, Ìmọ́lẹ̀ ó rò pé òun máa ṣe àdúrà fún Naira Marley lọ́jọ́ iwájú ni, òun àti àwọn ìdílé ẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́ ẹ̀. Bọ̀ ibo ló já sí? Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Dúpẹ́. Ní ìgbà tó dé, a rò wípé àdúrà la máa ṣe fún bọ̀. Ẹ wo ibi tó padà wá já sínsìn. Gbogbo ẹlẹ́dàá, gbogbo orí tó dà láàmú, tó parọ́ fún, Tá a bá ká kàn má ṣe pé lásán, èpè gan ti ṣẹra Ìjẹ̀bú fọ́ ẹ wé ẹni ìdìkà ṣe pé èpè gan ti ṣára rẹ̀, èpè ti ṣẹ́ ara ẹ̀ níbi tí ọ̀rọ̀ yìí dé. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní bòkú ọkọ mọ àtọkọ àtaya, wọn ò ní gbé káwa mọ́lé. Ẹ̀mí wa gùn, kò dẹ̀ wá ní gùn sínú ìyà, kò ní gùn sínú ìdààmú. Ètò àgbéyàwó lọ́jọ́ títí òní, èyí tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ́run kó ṣàforíjì fún wa. Èyí tó bá jẹ́ pé aṣọ tó wà òkè náà, àwa náà kọ́, Ọlọ́run ló tọ́ wa sọ́nà. Ọlọ́run á máa kọ́ èmi àti yín mọ̀ ṣe à ní ṣìwí, ẹ̀yin náà dẹ̀ ní ṣìwá gbọ́. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí yín náà. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ máa máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run, lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Ẹ̀yin brother mi àti sister mi, kí ẹ tó lọ, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ love, ẹ bá wa share fídíò yìí. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ bá wa subscribe sórí channel wa. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àdúrà wa gbà, ojú òní tiwa. God bless you. One love. Bye for now.
Àǹfààní ńlá rèé láti ilé-iṣẹ́ Serimas Homes and Apartments fún gbogbo ẹ̀yin arìnrìn-àjò nílẹ̀ yìí àti láti òkè òkun wá sí ilẹ̀ Nàìjíríà pẹ̀lú owó tí kò gani lára láti fún ara ní ìsinmi aláìlẹ́gbẹ́. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún ara ní ìsinmi pẹ̀lú àwọn ohun amáyédẹrùn bí ìyàrá ọlọ́yẹ́, íńtánẹ́ẹ̀tì, ilé ìdáná àti àyíká tó rẹwà. Bákan náà, àǹfààní yìí wà fún ẹ̀yin tó fẹ́ darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ààyè tó dàbí ilé ẹni ni. Fún àlàyé, ẹ kàn sí ilé-iṣẹ́ Serimas Homes and Apartments ní nọ́mbà 2F, Akérèlé Extension, Sùúrùlérè, Lagos, Nigeria. Ẹ pè 08066710843 tàbí 08149737740 tàbí +44 789 795 8178.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.